Dédé àwọn olólùfẹ́ Ìyá Ìjẹ̀bú, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀ ní dédé bí rẹ̀ tí wò Ìyá Ìjẹ̀bú. Mo ń sọ̀rọ̀ ẹ ní àmúlọ́rí Ẹ̀pẹ́, àmúlọ́ṣe ọdún ìyá. Ọdún ìyá náà òun náà rẹ̀ rí rọ̀m ṣe nọ̀wọ́ òwe wọ́n ti rí dédé èrò. Látàárọ̀ kùtù rà tí wà nílùú Ẹ̀pẹ́ nìdé. Tọ́ ọdún ìyá abú owó, ọlá, ìdùnnú, àìkú baálé ọ̀rọ̀ àbúrẹ́ ní láṣẹ Èdùmàrè. Ọdún àyàbò ní dédé ẹni. Ìlú Ẹ̀pẹ́, ẹ káàbọ̀, ẹ kú oríire. Dédé àwọn Ẹ̀pẹ́ alárọ̀ ogun mọ́dẹ̀dẹ́ dédé wẹ́rà bí fọwọ́n ẹkú ọdún ẹkú ìyèdún. Dédé ọmọ Ẹ̀pẹ́ rẹ̀ wà ní òkè òkun. Akíndéde wọn fọwọ́n ẹkú ọdún ẹ̀ní, ọdún ayábo nàgbára Ọlọ́run. Dédé ráńfẹ́ nírọ̀wọ́rọ̀rùn àtọ́ ẹni nọ̀wọ́. Tọ́ òun náà rí àwọn ẹlẹ́sìn ìṣọdún ìyá gẹ́gẹ́ bí mo yẹ sọ síbàdàn níjọ́sí. Òun náà rí àwọn ẹlẹ́sìn ìṣọdún ìyá àwọn OPC and OPU nílùú òyìnbó àti ní Nàìjíríà. Àwọn rèé ṣọdún ìyá nọ̀wọ̀nọ̀wọ́ lágbára Ọlọ́run, lágbára ìkúnná àbíyamọ. Iye iye rán ṣe ọdún rẹ̀wé ẹ̀ wọ́n iye ni ẹ̀ ráwa Yorùbá lè máa ń sọ̀kọ̀ ọdún ìyá, ọdún iye òun rán ṣe nọ̀wọ̀nọ̀wọ́ nílùú Ìbàdàn. Òun náà rẹ̀ ń rí yẹn tọ̀. Mo kí wọn fún akọ ọdún akúyèdún àjọ̀dún mọ́dún àròkò tọmọtọmọ bí àkàrà àwọn ẹlẹ́ṣọ́dún ọdún ìwé àwọn náà rè máa ṣe sígbà mìíràn. Ẹ máa bẹ́ni ká lọ dédé wọn olólùfẹ́ Ìyá Ìjẹ̀bú pátápátá. Ọdún ìyá Ẹ̀pẹ́ òun náà rán ṣe nọ̀wọ̀nọ̀wọ́. Ẹ máa bẹ́ni ká lọ. Akínbá ẹni Gani Adams. Ẹ jẹ́ kí ṣẹ̀ṣẹ̀ ẹ jẹ́ kó kú rárá rárá nàgbára Ọlọ́run wọn túbọ̀ rẹ̀ nígbó wọn rẹ̀ nìkan wọ́n ní rẹ̀ ní dànù náṣẹ Èdùmàrè. Wọ́n ṣeun gan. Ẹ máa bẹ́ni máa ká lọ. Thank you very much.